Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti débi ọ̀gbagadè báyìí. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé tó fẹ́ jẹ Àwùjalẹ̀ yìí náà ni. Ṣe mọ̀ pé níjọ́ mélòó sẹ́yìn la gbọ́ wípé ẹnìkan ló tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé, ló tọwọ́ bọ̀wé sí fọ́ọ̀mù tí Wàsíù Àyìndé fi ránṣẹ́ sí inú ẹbí láti fi díje. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn sọ pé Wàsíù Àyìndé rèé, lóòótọ́ ẹbí ọba ló ti wá, àmọ́ kò tí ì kan ẹbí titi wọn láti jọba. Ṣùgbọ́n ta ló wá tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé láti wá du ipò ọba Àwùjalẹ̀? Gbogbo àlàyé yìí lẹ fẹ́ wá gbọ́nu fọ́nrán yìí. Ẹni tó tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé gangan ti jáde. Ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀, ó ti rán ọmọ ẹ̀ jáde láti wá clarify, láti wá yànnàná kí ló ṣẹlẹ̀, ìdí tóun fi tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé lórí ipò Àwùjalẹ̀. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ ni màá ṣe máa mú wá fún yín lólókan òjọ̀kan. Ìkànnì Yorùbá Space náà lẹ ṣe wá o. Ẹ wò ó, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Ọmọọba Ridwan Adéyẹmọ Odúnẹ́yẹ Ẹ̀rọ̀bodò, tí mo jẹ́ ọmọ bíbí Ọ̀túnba Ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí Odúnẹ́yẹ Ẹ̀rọ̀bodò. Mo wá pẹ̀lú àṣẹ tí bàbá mi fún mi, tí ó jẹ́ lọ níbàámu pẹ̀lú òfin wípé tí èèyàn bá ti fún èèyàn láṣẹ, èèyàn lè tẹ̀lé láti jẹ́ṣẹ́ àṣẹ yẹn. Mo fẹ́ jíṣẹ́ àṣẹ yìí látẹnu àlàyé àti ọ̀rọ̀ tí bàbá mi sọ nípa awuyewuye tí ó ń lọ ní àwùjọ wípé àwọn sign fún King Wasiu Ayinde Marshall. Eléyìí ni ìfèsì ọ̀rọ̀ nípa lẹ́tà tí ó jáde láti Fùṣẹ̀gbùwà ruling house tí ó jáde káàkiri bí ọjọ́ mélòó sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, nípa press tí olúkálùkù ṣe lórí ọ̀rọ̀ náà àti awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ náà ní àwùjọ. Lákọ̀ọ́kọ́, bàbá tó bí mi, àgbàlagbà ni tí wọ́n wà ní 80s báyìí, ni wọ́n ṣe fún mi láǹfààní láti lè ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́, tí wọ́n jẹ́ bu ọwọ́ lù wípé àwọn làwọn sọ ọ̀rọ̀ náà. Wọ́n ní kí n kí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú land lápapọ̀ ní tilé òtòkò, wípé kí n kí gbogbo àwọn afọbajẹ in council. Mo kí gbogbo àwọn afọbajẹ in council. Mo kí wọ́n ní kí n kí gbogbo àwọn baloguns of Ìjẹ̀bú land, kí n kí àwọn olórí tún, kí n kí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti gbogbo àwọn royal houses. Bákan náà, wípé kí n kí gbogbo àwọn Fùṣẹ̀gbùwà ruling house pẹ̀lú ruling house tọ̀dọ̀ tiwọn tó jẹ́ Jàdíàrà family. Wọ́n jẹ́ ní kí n kí gbogbo àwọn ọmọọba Adébánjọ Tìjání Òdúnẹ́yẹ Rògbòdò ní tilé toko. Bàbá mi ní kí n ṣàlàyé fún gbogbo tilé toko nípa awuyewuye ọ̀rọ̀ Àwùjalẹ̀ tuntun tá a fẹ́ jẹ tó kan ìdílé wa, wípé lágbára Ọlọ́run a ní ṣìyàn o, pẹ̀lú àṣẹ ọba Allah, Ọlọ́run á kún wa lọ́wọ́ láti rí wípé ẹni tí ó mú ìdàgbàsókè bá ìjẹ Ìjẹ̀bú lápapọ̀, òun ni kí Ọlọ́run kó pèsè fún wa. Àwọn ni wọ́n fún mi ní àṣẹ yìí láti bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé ìfèsì sí ọ̀rọ̀ gbogbo àwọn nǹkan tó ń bẹ́ńlẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ òwe Yorùbá tó sọ pé kí ikú tó pa ìyá àkókò, ọmọ tó bí ó ti tógi sọ. Wọ́n ní àwọn tí ń retí èsì nípa gbogbo àwọn nǹkan tó ń lọ nípa wípé àwọn sign fún King Wasiu Ayinde nípa application form ẹ̀, wípé ṣùgbọ́n àwọn máa set record straight lórí ọ̀rọ̀ náà, wípé àwọn mọ̀ọ́mọ̀ sọ òkò sórùlé ni láti jẹ́ pé kí a gbọ́hùn onílé, wípé gbogbo eléyìí làwọn máa fèsì sí ní ṣísẹ̀ntẹ̀lé. Àwọn á jẹ́ kí ó yé olúkálùkù wípé tòótọ́ ló jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé àwọn ò ní fèsì ẹ̀. Wọ́n wá ní pé nǹkan àkọ́kọ́ nínú èsì ọ̀rọ̀ ni pé àwọn fẹ́ kí gbogbo Ìjẹ̀bú mọ̀ pé ọmọ ọba làwọn o, táwọn ti lé ọmọọba Jàdíàrà Ajíbíkẹ́ dìde, Fùṣẹ̀gbùwà ruling house, tó jẹ́ pé bàbá tó bí àwọn òun náà ni Alhaj ọmọọba Tìjání Adébánjọ Odúnẹ́yẹ Òdúwọlé Ẹ̀rọ̀bodò, tó ń túmọ̀ sí wípé àwa lọmọ Ajíbíkẹ́, ọmọ olówó tó joyè méjì pọ̀, ó jẹ dàgbúrè, ó tún jẹ Àwùjalẹ̀, ọmọ ògbọ́ kùkù òjò dólókété dúró, ọmọ afàránpòjò, ọmọ adélé tèjì tèjì, ọmọ béjì bá máa pa ni abáṣọrí lára ẹni àfòjò tó bá rọ̀ tí ó kùn. Wọ́n ní eléyìí jẹ́ ìdápadà ọ̀rọ̀ lára lẹ́tà tí Fùṣẹ̀gbùwà kọ wípé àwọn ò kì í ṣe register member ruling house of Fùṣẹ̀gbùwà, wípé àwọn fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé Fùṣẹ̀gbùwà ruling house wípé kò ń ṣe attachment is not by register member, it is all about the root of lineage. Ìjọ ọmọọba ni wọn kì í máa ń gba fọ́ọ̀mù wípé mo jẹ́ ọmọọba, root of lineage ló já sí. Wọ́n á ní lẹ́yìn eléyìí, àwọn fẹ́ ṣàlàyé fún wa wípé sign táwọn sign, àwọn fẹ́ fi túdìí ìkòkò Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsàlẹ̀ tí ò bójúmu láàárín ìdílé Fùsẹ̀gbùwà tí ó ń lọ láwùjọ lélẹ̀, pé tí ọmọdé bá ń gúnyán eérú, àgbàlagbà náà jẹ́ gbọ́dọ̀ ṣe bẹ ìpẹ́, torí pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lénìí, ó máa padà wá dìtàn lọ́la. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, àwọn fẹ́ make clarification nípa pé tòótọ́ àwọn kọ́ ní àgbà ilé nílé ọmọọba Òdútayọ̀ Ẹ̀rọ̀bodò Òdúnẹ́yẹ. Àwọn yìí ní àwọn ẹ̀gbọ́n níwájú, àwọn kọ́ làwọn dàgbà jù, ṣùgbọ́n àwọn pẹ̀lú àwọn àgbàlagbà lé, wípé àwọn ní ẹ̀gbọ́n méjì níwájú, ẹ̀gbọ́n dáadáa méjì níwájú. Àwọn jẹ́ fẹ́ fi àkókò yìí sọ̀rọ̀ wípé sign táwọn sign fún Wàsíù Àyìndé, àwọn ò sign ẹ̀ on behalf of ọmọ Òdúnẹ́yẹ Ẹ̀rọ̀bodò. Àwọn fẹ́ clear yẹn wípé àwọn jẹ́ ìkan nínú àwọn àgbà ọmọ Jàdíàrà family, táwọn jẹ́ mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmọ́lú, wípé eléyìí máa jẹ́ èsì ọ̀rọ̀ fún àbúrò wọn, ọmọọba Ìyábọ̀ Sùnbọ̀ Òdúnẹ́yẹ, láti jẹ́ kó mọ̀ pé àìmọ̀kan ń gbà míì kò kí máa ń mọ òṣèlú tó bá ń lọ ní gbogbo àwọn àyíkáyè, wípé àwọn ò nílò láti fèsì púpọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ wípé tó bá yá, bó pẹ́ bóyá, ọ̀rọ̀ ayé wọn. Wọ́n wá ní àwọn fẹ́ ṣàlàyé fún wa pé àwọn gbọ́ lọ́tún lósì pé àwọn ò ní right láti sign fún Wàsíù Àyìndé nítorí pé àwọn ò kì í ṣe olórí ẹbí. Àwọn gbà bẹ́ẹ̀, àwọn ò ní right láti sign nítorí pé àwọn ò jẹ́ ọmọ, pé àwọn ò ṣe register member Fùsẹ̀gbùwà, àti pé kò sẹ́ni tó rán àwọn nínú ẹbí. Àwọn gbà bẹ́ẹ̀ wípé ṣùgbọ́n àwọn fẹ́ béèrè wípé kí ni right tí ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà àti Ọ̀túnba Owóyẹmí tí wọ́n ní láti pera wọn ní olórí ẹbí Fùsẹ̀gbùwà, wípé àkọ́kọ́, ta ló yàn wọ́n? Ọ̀nà wo ni wọ́n gbà yàn wọ́n? Wípé ní ilẹ̀ Ìjẹ̀bú, nǹkan táwọn mọ̀ tó dájú wípé àgbà alé ló máa ń jẹ́ olórí ẹbí. Gbogbo ẹlòmíì tó bá wá jẹ́ akíkanjú nínú ẹbí yẹn, ọmọlé ni wọ́n jẹ́ lọ́dọ̀ àgbà alé. Wípé ìbéèrè táwọn wá fẹ́ béèrè, ṣé gbogbo ẹbí Fùsẹ̀gbùwà fẹ́ sọ fáwọn àti Jàdíàrà pé ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà òun ni àgbà ilé lọ́wọ́lọ́wọ́, kò sí àgbà tó jù lọ láti yan Dòkun gẹ́gẹ́ bí àgbà lé fún Fùsẹ̀gbùwà ruling house, àbí Ọ̀túnba Owóyẹmí ni wọ́n yàn gẹ́gẹ́ bí àgbà lé? Wọ́n ní nígbà tí wọ́n ti kété tí wọ́n ti announce wípé wọ́n ṣàlàyé pé ìdílé Fùsẹ̀gbùwà ní oyè kan, tí wọ́n bá wá jẹ́ àwọn tí wọ́n ní opportunity nígbà yẹn nítorí ìdí kan àbí kejì láti jẹ́ pé kí àṣẹ yẹn dọ́wọ́ wọn, kò túmọ̀ sí wípé àwọn ni àgbálé láti darí inú ilé. Ipa àti wípé nígbà tí àṣẹ ìdọ́wọ́ wọn, gbogbo àgbà ilé tó jẹ́ ọmọ ọba mélòó ni wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí, tí ìwé ìkọ lẹ́tà náà tó bá wà kí wọ́n fi ṣàlàyé fún wa, torí pé ìdílé àwọn tó jẹ́ ìdílé ọmọọba Òdúnẹ́yẹ, wọ́n lẹ́tọ̀ọ́ sí lẹ́tà láti pè wọ́n officially wípé wọ́n ti mọ́ ọmọ oyè wá o. Kò ń ṣe pé àwọn kankan máa dìde tó ń jẹ́ máa sọ̀rọ̀ àwọn dolórí ẹbí, tó ń jẹ́ máa bá ọ̀rọ̀ oyè lọ láì pé gbogbo àwọn àgbàlagbà tó wà nínú ẹbí jáde. Tó bá yẹ pé lẹ́tà náà wà, wọ́n lè send copy of that letter àti I receive nínú ọmọọba Òdúnẹ́yẹ wípé wọ́n pè wá sí ọ̀rọ̀. Wọ́n wá ní pé bákan náà, àwọn fẹ́ jẹ́ kọ́ mọ̀ pé àwọn bàbá wa lánàá, bí wọ́n ṣe ń to ètò lélẹ́yìí, kò ń ṣe pé àwọn kan máa dìde tó máa pèrè àwọn gẹ́gẹ́ bí àgbálẹ̀. Wọ́n ní lára àwọn ìdí táwọn fi sign, àwọn fẹ́ gẹ́gẹ́ báwọn ṣe sọ pé àwọn sòkò sórùlé ní láti gbọ́ wọn nílé. Wọ́n ní tí Dòkun, ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà tó jẹ́ ọmọ bíbí bàbá wa Jogbo, tí ò fi ibì kan tán mọ́ ẹbí Fùsẹ̀gbùwà àbí Jàdíàrà, wípé níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú, wípé ẹni tí ò tán mọ́ blood of royal family tí ó máa jẹ́ olórí ẹbí, wípé tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹni tí ò tán mẹ́bí tó bá jẹ́ olórí ẹbí, kí wá ni àwa ń sọ nípa ti Wàsíù Àyìndé tí gbogbo wa bá claim pé kì í ṣọmọ Jàdíàrà? Ó yẹ kí àlàyé eléyìí kó lè wáyé. Wọ́n ní nípa bàbá wa Ọ̀túnba Lateef Owóyẹmí, ipò yẹ ká tún mọ̀ wípé ọmọọba làwọn o, ṣùgbọ́n ìdílé ọmọbìnrin ni wọ́n nílé ọba. Wípé ìbéèrè táwọn fẹ́ béèrè ní pé ǹjẹ́ ó tọ́ nídìílé ọba wípé ọmọbìnrin ló máa jẹ olórí ńbẹ nígbà tí àwọn ọmọkùnrin wà ńbẹ? Wípé àlàyé eléyìí, àwọn fẹ́ béèrè lọ́wọ́ àbúrò àwọn tó jẹ́ Ìyábọ̀, ìyáàfin Ìyábọ̀ Òdúnẹ́yẹ, wípé ǹjẹ́ ó lè bímọ lénìí nínú àwọn ọmọkùnrin ẹ̀, wọ́n lè padà wá jẹ́ olórí ẹbí Òdúnẹ́yẹ nígbà tí àwọn ọmọkùnrin wà ńbẹ? Wípé tẹ́lẹ̀ yóò bá lè ṣẹlẹ̀, ó ní láti túmọ̀ sí pé gbogbo àwọn tí wọ́n ń díje oyè yìí, wọ́n láti mọ eléyìí láti pinlẹ̀ wípé foundation tí wọ́n fẹ́ fi yan Àwùjalẹ̀ tuntun yìí, foundation yóò gbọ́dọ̀ wọ́, wípé ẹni tó bá tọ́, ẹni tó bá yẹ gẹ́gẹ́ bí àgbà ilé tó jẹ́ ọmọkùnrin ilé ló yẹ kó wà lórí oyè.
Eléyìí ó ní láti jẹ́ nǹkan tá a máa dì mú gidigidi, nítorí pé ọ̀rọ̀ ìní ìtàn ọ̀la ni. Wípé tá a bá ṣe báyìí, wípé we are writing another history tí ó kọjá ẹnu àlà. Tó bá jẹ́ lọ máa rí bẹ́ẹ̀ lọ, kí nìdí tá a ṣe ń blame àwọn fún ipa àwọn sign fún Wàsíù Àyìndé? Wípé gbogbo àwọn ọ̀rọ̀ méjì táwọn sọ nípa Ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà yìí àti Ọ̀túnba Lateef Owóyẹmí, tó bá jẹ́ pé irọ́ làwọn pa, wípé kí wọ́n bọ́ sí àwùjọ, kí wọ́n wá búra nípa ẹ̀ wípé kò rí bẹ́ẹ̀, kí wọ́n wá fi Ọlọ́run bá búra. Wọ́n ní pé àti ya gbàgbé ni wípé kí ló fà á tó já sí pé nígbà kan tí Àwùjalẹ̀ tó jáde lánàá tó sọ pé Ọ̀túnba Owóyẹmí wọn ò lè jẹ ọba Dàgbúrè torí pọ́n jọmọ obìnrin ni. Kí ló fà á tí Ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà àti Owóyẹmí tí wọ́n gbé Àwùjalẹ̀ àná àti Ọ̀túnba Ṣùbòmí lọ sílé ẹjọ́ nípa pé wọ́n fi wọ́n jẹ oyè olórí ọmọọba nítorí pé wọ́n jẹ́ ọmọ obìnrin? Kí ló wá dé tó ẹ pé ọmọbìnrin náà ló tún wá ń jẹ olórí ẹbí nínú ẹbí Fùṣẹ̀gbùwà níbi tó délé ni? Wọ́n ní pé àwọn fẹ́ kí gbogbo àwọn olùdíje àtàwọn ọmọ òye mọ̀ wípé tí wọ́n bá fẹ́ jẹ́ kí wọ́n gbé àwọn sórí àpèrè, ó láti ní foundation tó tóbi, wípé ó láti ní foundation tó dáa, wípé ká má wo owó, ká má jẹ́ wo òkìkí, wípé ọmọ ìdígi ọkùnrin ló máa ń jẹ olórí ẹbí, kì í ṣe ọmọ obìnrin. Wọ́n wá ní pé àgbà láàyè nínú ìdílé Fùṣẹ̀gbùwà àti Jàdíàrà, ó jẹ́ nǹkan tó yani lẹ́nu wípé ẹni tí kì í ṣe ọmọ ọba ó wá ń fi wá lábẹ́, ó ń kó owó, ó ń gba owó lọ́tùn, gba mọ́tò lọ́sì láti rí wípé wọ́n jẹ ọba ní ìdílé Fùṣẹ̀gbùwà. Wọ́n ní ìjọ wá tọ́, pàápàá jùlọ pé a fẹ́ jọba àjọba ló wá fà á kí àwọn ọmọ oyè kan kán máa pín mọ́tò, kán máa pín owó, kán máa pín oúnjẹ. Wọ́n wá di wípé wọ́n influence process àti procedure wípé a fẹ́ jọba yìí, tí gbogbo àwọn èèyàn jẹ́ dákẹ́ tí wọ́n sọ̀rọ̀. Wọ́n ní eléyìí, ẹ̀bi eléyìí wà lórí àwọn àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n dáhùn sọ̀rọ̀ àtàwọn tí wọ́n dáhùn sọ̀rọ̀ tí wọ́n lè sọ̀rọ̀, wípé ẹ̀bi náà jẹ́ tún wà láàrin àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ oyè náà, tó jẹ́ pé wọ́n fẹ́ gbà á láàyè kó jẹ́ foundation tó fẹ́ gbé wọn jẹ ọba yìí, foundation kan tó wọ́ ni. Wọ́n ní Yorùbá bọ̀ wípé bí ọgbọ̀n àgbà bá ń pọnmi sínú agbọ̀n tí ó láì lọ́gbọ́n lórí, wípé orú omi náà á máa jò sínú agbọ̀n kágbọ̀n ni. Wọ́n ní àwọn bẹ Ọlọ́wọ́n Ọba wípé kó dé ládé fún ìgbìyànjú àwọn ọ̀dọ́ nínú ẹbí Fùṣẹ̀gbùwà àti Jàdíàrà fúnṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti rí pé kí a rí ọmọ oyè gidi, wípé ṣùgbọ́n ìwàhálà tá à ń dojúkọ ní pé history wa kò wà preserved, wípé ó jẹ́ pàtàkì fún wa wípé aláti rí foundation ìdílé yìí kó dúró déédéé. Wọ́n náà wọ́n sọ fún wa wípé ilé ti ré o, àsáwọ̀ pọ̀, wípé òjò ti palapa ilé Fùṣẹ̀gbùwà, ó ti wá ń di àmúgùn fún ewúrẹ́ àwọn kan, wípé ìdí nìyí tó jẹ́ pé wọ́n ti ń compromise seat ilé seat Àwùjalẹ̀ tí wọ́n fẹ́ jẹ yìí, wípé oyè Àwùjalẹ̀ ò ń ṣe oyè kékeré tí a kàn lè wò níran, torí pé gbogbo àgbáyé ń wò wá. A jẹ́ gbọ́dọ̀ lo owó àbí ká lo mọ́tò àbí òkìkí láti fi ẹ̀bùn oríṣiríṣi láti fi ọmọ oyè sípò. Wọ́n ní ó ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oyè tó jẹ́ wípé root wọn, ìpìlẹ̀ wọn kò jọ tọmọtọmọba. Àwọn ó ń bẹ́nu wọn tó jẹ́ pé ọmọbìnrin ni bọ̀, nítorí pé orí wọn ò lókìkí bíi ti Wàsíù Àyìndé, a gbé fọ́ọ̀mù àwọn yẹn jáde ká pariwo wọn. Mélòó a ti gbé fọ́ọ̀mù ẹ̀ jáde wípé lágbájá register, lágbájá ọmọ ìdílé ọmọọba, obìnrin ni àbọ̀mọkùnrin ni? Gbogbo eléyìí ò wáyé, gbogbo eléyìí ṣe la kàn dákẹ́, tó túmọ̀ sí pé ìbọwọ́lù àtẹ application form Wàsíù Àyìndé, ìbọwọ́lù yìí ó fẹ́ tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde, pàápàá jùlọ àwọn tí wọ́n ń pín mọ́tò, tí wọ́n ń pín owó nítorí pé wọ́n fẹ́ jẹ ọmọ ọba, èyí tó pọ́n fẹ́ jẹ ọba Àwùjalẹ̀. Wọ́n ló ń bẹ nínú àwọn ọmọ òye táwọn mọ̀ dájú tó jẹ́ pé ọ̀dọ́ ni wọ́n, wọn ò kéré jù, wọn ò jẹ́ dàgbà jù, tí wọ́n ní àwọn iléeṣẹ́ ńláńlá nílùú Ìjẹ̀bú Òde, tó ń jọmọ oyè náà, táwọn ọmọ Ìjẹ̀bú tí wọ́n ń jẹ èrè látara wọn, tí wọ́n bá wa gbé ní gbogbo ìgbà, tó ń gbọ́ èdè wa, tó ń gbọ́ Jẹ̀bú ní yanrantí, tó ń mọ àṣà wa, tí wọ́n mọ gbogbo ètò wa. Ṣùgbọ́n nítorí pé wọn ò lówó tó máa pín àbí mọ́tò tó máa pín, àmójú síbi tí wọ́n wà. Wọ́n wá ní èyí tá à ń retí nínú ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wàsíù Àyìndé, wípé kí ni àwọn rí lọ́bẹ̀ táwọn fi wàrú ọwọ́ táwọn fi sáìn fún Wàsíù Àyìndé. Wọ́n ní ìkan nínú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ni ó wá bá wọn nílé, tí ó sọ fún wọn pé àwọn gbọ́, àwọn jẹ̀mọ́ pé oginú Fùṣẹ̀gbùwà tó jẹ́ ọmọọba làwọn jẹ́, ipò àwọn jẹ́ sọ pé tòótọ́ ni, ipò tó wá láti ilé Jàdíàrà Fùṣẹ̀gbùwà. Àwọn dá lóyún pé bẹ́ẹ̀ ni. Ó wá ṣàlàyé fáwọn pé arákùnrin kan bẹ tó jẹ́ gbajúgbajà onímọ̀ nínú ìlú yìí, tó já sí wípé òun náà gba ìwé Wípé òun fẹ́ jẹ oyè, ó kọ ìwé ránṣẹ́ pé òun fẹ́ joyè, ṣùgbọ́n tí wọ́n jẹ́ sign fọ́ọ̀mù ẹ̀, tó wá láti inú ìdílé Ṣẹ̀tẹ̀joyè Jàdíàrà ruling house, wípé wọ́n deny láti sign fọ́ọ̀mù ẹ̀. Wọ́n láwọn wá béèrè pé kí ni ìdí tí wọ́n fi deny fọ́ọ̀mù ẹ̀. Wọ́n ní pé wọ́n ń play òṣèlú, torí pé àwọn kan ti ń gbówólé àtàwọn alágbára kan wọ́n wà nídìí ètò. Ìdí nìyí wọ́n jẹ́ rò pé tóun bá débẹ̀, òun máa counter àwọn alágbára yìí. Wọ́n ní ìbéèrè àwọn ni pé ṣé wíwá tẹ́ wá bá wọn yìí, ẹ rò pé àwọn tọ́, àwọn ní authority, àwọn wà eligible láti sign fọ́ọ̀mù yìí? Wọ́n ní ẹni sọ pé gẹ́gẹ́ bí ìwádìí táwọn ṣe, àwọn gbà pé àwọn lè sign ẹ̀. Wọ́n wá bẹ̀bẹ̀ wípé àwọn fẹ́ ká ṣe ìpàdé pẹ̀lú onítọ̀hún táwọn ò mọ onítọ̀hún rárá. Àwọn béèrè orúkọ wọn ní pé táwọn bá rí onítọ̀hún àti surprise, àwọn aṣàlàyé, but àwọn rí pé rí ọmọdé lẹ́ni yìí ń ṣe, but àwọn tẹ̀ fẹ́ fojú kọ onítọ̀hún, wípé tó wá jẹ́ èròǹgbà àwọn lórí àwọn nǹkan táwọn ti ní nínú tẹ́lẹ̀. Wọ́n láwọn wá pé ọmọ àwọn tó jẹ́ èmi dání láti wo nǹkan tó ń ṣe, láti mọ onítọ̀hún. Wọ́n nígbà tá a débẹ̀, ọmọ àwọn ló kọ́ táwọn lólobó pé ilé Wàsíù Àyìndé la wà yìí, wípé àwọn wá sọ pé ǹjẹ́ Wàsíù ọmọọba bí ọmọọba Jàdíàrà níbí, torí pé Fìdípọ̀tẹ̀ làwọn ń gbọ́ nípa ẹ̀, wípé ṣùgbọ́n bó bá ṣe jẹ́, àwọn á mọ̀ táwọn bá máa bẹ̀rẹ̀ pàdé pẹ̀lú ẹ̀. Wọ́n ní a bẹ̀rẹ̀ pàdé yìí, Wàsíù ṣàlàyé àwọn bí wípé báwo ló ṣe tán mọ́ Jàdíàrà. Ó ní ìdílé Ṣẹ̀tẹ̀joyè lòun ti jáde. Ó ṣàlàyé tí àwọn ò láǹfààní láti sọ níbí bóun ṣe tán mọ́ ìdílé. Àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣùgbọ́n gbogbo èèyàn máa ń ó ti pariwo síta wípé ìdílé Fìdípọ̀tẹ̀ ló ti jáde. Ó wá ní èèyàn kí n ní apá ilé ìyá kó má ní apá ilé bàbá, wípé bóun ṣe wàyí, ọmọ Jàdíàrà náà lòun. Àwọn ò jẹ́ lè contest, torí pé bí ẹni pé péyàn péyàn lọ́mọ àlè, èèyàn tó bá pera òun wípé ọmọ ìdílé báyìí lòun, àwọn ò lè contest ẹ̀, torí pé àwọn ò rí lẹ̀ bẹ̀, torí pé ọmọ Jàdíàrà pọ̀, ọmọ Fùṣẹ̀gbùwà náà jẹ́ pọ̀. Àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìdí tí ò fi sign, tí wọ́n fi sign fọ́ọ̀mù ẹ̀. Ó nítorí pé wọ́n ti ń gba owó, wọ́n gba mọ́tò lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti mọ àwọn tó fẹ́ fi sóyè ìdílé lè. Wípé àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ o ti fi lẹ́tà ránṣẹ́ rí wípé o fẹ́ díje fún oyè yìí? Ó ní bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ pé ìdílé Fùṣẹ̀gbùwà gba lẹ́tà yìí, wọ́n jẹ́ dá èsì ọ̀rọ̀ padà wípé kí òun kó mú àwọn ọ̀nà tóun fi gbà tán mọ́ ìdílé Fùṣẹ̀gbùwà, ìdílé Jàdíàrà, kóun mú àwọn nǹkan yìí wá. Wípé báwo lòun ṣe fẹ́ mú wá láti ṣàlàyé níwájú screening committee tí wọ́n bá sign fọ́ọ̀mù òun? Mo wá ní pé lópin ìgbà tó bá já sí wípé o kọ lẹ́tà ránṣẹ́ sí wọn, bákan náà wọ́n dá èsì ọ̀rọ̀ padà fún ẹ, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ wádìí ìdílé ẹ̀ nìyẹn. Ó yẹ kán gbà ẹ́ láàyè kó sign. Tó bá jẹ́ dé six committee, wàá máa ṣàlàyé bí ìdílé ẹ̀ ṣe jẹ́ àbí bí ó ṣe jẹ́. Àwọn wá ní application form, ó ń bẹ fọ́mọ ọkọ, ó ń bẹ fọ́mọ àlè, ó ń bẹ fọ́mọ ọba, ó jẹ́ ń bẹ fọ́mọ àsáwọ̀. Anybody ńkọ́ must not be denied. Wípé gbogbo àwọn tí wọ́n gba fọ́ọ̀mù oyè lénìí, ọmọbìnrin lè bẹnu wọn tí wọ́n jẹ́ lẹ́tọ̀ọ́ sóyè, ọmọkùnrin ń bẹnu wọn, àsáwọ̀ ń bẹnu wọn. Kí ló wá dé tá a gbà wọn yẹn láyè tán fi fọ́ọ̀mù? Even kó jẹ́ pé àsáwọ̀ ni Wàsíù fẹ́ jẹ́, ẹ jẹ́ kó fi fọ́ọ̀mù. Ipe ìgbà tó bá yẹ dé screening committee, screening committee ló máa certify ẹ̀ bóyá ó wà qualify àbí kò disqualify. Wọ́n ní eléyìí náà pẹ̀lú nǹkan táwọn ṣàlàyé fún Wàsíù pé fọ́ọ̀mù táwọn fẹ́ sign ní kò mú ẹjọba, kò jẹ́ mú ẹ dépò. Tó bá dé screening committee, kò jẹ́ lọ ṣàlàyé ara ẹ ní ọ̀hún bóyá ó tọ́ sọmọba àbó tọ́ sọmọba. Àwọn ṣàlàyé léyìí fún un. Wọ́n ní àwọn jẹ́ kó mọ̀ pé tòótọ́ làwọn mọ̀ pé Ṣẹ̀tẹ̀joyè ń bẹ nínú Jàdíàrà, wípé torí pé lẹ́yìn ìgbà tí Fùṣẹ̀gbùwà jẹ ní 1790 to 1819, nígbà tó bá àwọn Òwu jà, lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀, wípé ọba tó jẹ tẹ̀lé òun náà ní Ṣẹ̀tẹ̀joyè tó reign between 1819 to 1820, kí fi gbàjoyè tí àwọn Aníkìláyà kó tó jẹ lẹ́yìn náà. Wípé gbogbo ìgbà tá à ń sọ yìí, àwọn ìdílé tó ń jẹ kò tí ì sí Fìdípọ̀tẹ̀ nínú wọn, torí pé àwọn ìdílé kan ti jẹ bíi Jàdíàrà àti Aníkìláyà kó tó kan Fìdípọ̀tẹ̀. Àwọn ni àwọn sign fọ́ọ̀mù yìí fún Wàsíù pẹ̀lú àwọn ìdíwọ̀n yìí táwọn fẹ́ ṣàlàyé. Wọ́n ní àkọ́kọ́, gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí àgbà ìlú, èèyàn kan, ọmọdé kan ò lè gbé fọ́ọ̀mù, kò ń ṣe Wàsíù ló jẹ́ àkọ́kọ́ ló lè gbé ẹni fọ́ọ̀mù fáwọn, yálà pé káwọn sign ẹ̀ fún ọ̀nà oríire ẹ̀ tó bá ti jẹ́ nǹkan tó tọ́ àbí sọ́nà ìlọsíwájú èèyàn. Àìmọye àwọn táwọn ti sign fọ́ọ̀mù fún, táwọn ti ṣe reference fún ní bank, àwọn èèyàn táwọn ti sign fún, táwọn ti referee fún ipò ń wáṣẹ́. Tí Wàsíù náà bá gbé tiẹ̀ wáyé, kó má jẹ́ Wàsíù, kó jẹ́ ẹlòmíì ló gbé fọ́ọ̀mù ẹ̀ wáyé pé káwọn sign ẹ̀ nítorí ìlọsíwájú ẹ̀, kò sí nǹkan tí àwọn lè fi dá dúró. Yakman ń ṣẹni tó yẹ kó máa ń dìnà ilẹ̀kùn orí èèyàn. Ipò ẹlẹ́ẹ̀kejì, àwọn sign fọ́ọ̀mù yìí nítorí pé àwọn mọ̀ pé sign ẹ̀ kò túmọ̀ sí pé ó mú Wàsíù jọba àbí kò jọba. Wípé táwọn bá sign fọ́ọ̀mù ìfẹ́ lòmíì náà, kò túmọ̀ pé ó dọba àbí kò dọba, nítorí pé tí screening committee bá mọ̀ nǹkan tó ń ṣe, tí Fùṣẹ̀gbùwà bá jẹ́ ní stand there wípé there won't be any political influence, kò yẹ kí ìyẹn bà wọ́n lẹ́rù rárá, nítorí pé Àwọn ará òkè ò lè pàṣẹ fáwọn ará ìsàlẹ̀, torí pé àwọn ará òkè, ìsàlẹ̀ ni wọ́n ti lọ, torí pé tán bá kúrò lókè náà, wọ́n yìí ń bọ̀ nsàlẹ̀. Táwọn ará ìsàlẹ̀ bá dúró déédéé gẹ́gẹ́ bí àwọn bàbá wa àná, ẹnìkan ò lè influence wọn àbí kó pàṣẹ fún wọn. Eléyìí ó ṣẹlẹ̀ nígbà ayé Àwùjalẹ̀ tó kọjá, wípé àwọn signing wọn kò qualify Wàsíù bóyá ó máa jọba àbí kò ní jọba, wípé just application form ni, kò ń ṣe signing form, wípé wọ́n approve Wàsíù ipò ti dọba. Wípé léyìí, fair and justice làwọn dúró lé lórí procedure tí wọ́n bá fẹ́ fi yan ọmọọba. Anybody lè gba form, but kò ń ṣe everybody ló máa pass screening, torí pé gbogbo àwọn ìdílé ọmọọba tó jáde nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà kọ́ náà tọmọ ọmọọba àsáwọ̀ wà nù wọn. Ọ̀tọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó jẹ́ pé ọmọbìnrin ni wọ́n. Ìbéèrè ni wípé ẹnìkan ṣá ló máa jọba, ọ̀pọ̀lọpọ̀ ló máa gba fọ́ọ̀mù. Wọ́n ní nítorí pé Wàsíù Àyìndé gbà pé àwọn wà eligible láti sign làwọn sign fún. Tí Fùsẹ̀gbùwà bá yẹ sọ pé àwọn wà eligible, wọ́n mọ ẹ̀tọ́ àti ètò lára àwọn àtẹ̀jáde ìwé wọn. Mo rí pé mi ì fẹ́ kí Wàsíù rí pé ìdílé Fùsẹ̀gbùwà àgbọ̀n àjẹlóye, torí pé ọgbọ́n àti òye la fi ń to nǹkan. Tí a bá dúró déédéé, ẹnìkan ò lè influence wa. Tó bá yẹ pé tòótọ́ Wàsíù jọmọba, á pass through lọ́dọ̀ wa. Tí ò bá kí n ṣọmọba, ó ti jọ̀nà kí wọ́n disqualify ẹ̀. Wọ́n wá ní lákòótán nínú ọ̀rọ̀ wọn, àwọn ń tún wá lo ọ̀nà yìí láti lè sọ fún gbogbo àgbáyé ìpìlẹ̀ tí wọ́n fẹ́ fi yan ọmọọba nínú Fùsẹ̀gbùwà àti bí wọ́n ṣe ń fọ́n owó ká, wípé ọ̀pọ̀lọpọ̀ ló bo mọ́tò mọ́lẹ̀, tó bo owó mọ́lẹ̀, kò sí anybody tó sọ̀rọ̀. Gbogbo àwọn tó jẹ́ olórí, kí wọ́n bọ́ síta, kí wọ́n wá ṣàlàyé nípa wípé ṣé àwọn lẹ́tọ̀ọ́ láti jẹ́ olórí Fùsẹ̀gbùwà àbáwọn ò lẹ́tọ̀ọ́. Orí foundation tá a fẹ́ jókòó lé, ó léwu lọ́jọ́ iwájú. Wọ́n ní yàtọ̀ sí eléyìí, àbúrò àwọn àtàwọn kan àti gbogbo àgbáyé ń wí awuye wípé àwọn ti gba owó lọ́wọ́ Wàsíù Àyìndé káwọn tó sign fún. Wọ́n ní eléyìí ò ń ṣe tuntun. Tí orúkọ báyìí bá ṣẹlẹ̀, àwọn ti expect pé tòótọ́ ló máa sọ pé àwọn gba owó, ṣùgbọ́n àwọn fẹ́ kọ́mọ̀ pé àwọn kì í ṣe ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn contestants, owó ribiribi in dollars and pẹ̀lú mọ́tò. Wípé àwọn fẹ́ ṣàlàyé fún gbogbo ìlú wípé tí àwọn bá gba kọ́bọ̀, àwọn bá àbáwọn negotiate pẹ̀lú Wàsíù bóyá kó fún àwọn ní nǹkan káwọn tó sign, àbáwọn agbowó kan lọ́wọ́ ẹ̀, ó wà láàrin àwọn àtọlọ́hun, wípé kí àwọn kan má ní àbọ̀ dáadáa tí orúkọ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ tọ́ làwọn lè fi búra, kí orí kọ̀ọ̀kan Ìjẹ̀bú kó ṣe ẹjọ́ fún àwọn táwọn bá gba kọ́bọ̀ lọ́wọ́ Wàsíù láti sign fún, àbáwọn negotiate pẹ̀lú ẹ̀, wípé tó bá dípò ọba, òun láti ṣe nǹkan báyìí, ó láti ṣe nǹkan báyìí fáwọn. Wọn láwọn mọ̀ pé táwọn bá ṣe orú nǹkan bẹ́ẹ̀, tí Wàsíù bá fi orú nǹkan bẹ́ẹ̀ lọ àwọn, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ àwọn pé àwọn ò ní sign fún Wàsíù, wípé kò díẹ̀ kò lè díẹ̀ láti fi pé àwọn fowó lọ́ọ̀yàn láti kọ́ sign fún, wípé kò ìgbà tí ò forú nǹkan bẹ́ẹ̀ lọ àwọn ní pé nǹkan tó bá wájú àwọn, wípé àwọn kàn fẹ́ kí àwọn Fùsẹ̀gbùwà kan place fairness and justice sí nǹkan tó bá ṣe. Wọ́n làwọn máa nífẹ̀ẹ́ lákòótán sí wípé kí wọ́n pa àwọn, kí wọ́n pe ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà àti Ọ̀túnba Owóyẹmí, wípé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò yìí, kán wá búra níwájú gbogbo Ìjẹ̀bú ní gbangba, kán wá fi Ọlọ́run bá búra, wípé táwọn bá ní káwọn kan fi oṣù Ìjẹ̀bú búra, oṣù Ìjẹ̀bú máa ń yí padà, àwọn tó mọ̀nà àti tò náà mọ̀nà àti padà bọ̀, kán wá fi Ọlọ́run ọba, ọba Allah tó dá gbogbo wọn búra, wípé tí wọn ò bá gba owó àbí kán gba mọ́tò àbí kán gba nǹkan kan nítorí pé àjòyè àbá àjòyè, wípé tí wọ́n bá lè ṣe eléyìí, á tẹ́ gbogbo ìlú lọ́rùn. Tí wọ́n bá ṣe eléyìí, àfàìmọ̀ kó jẹ́ pé ọjọ́ tí wọ́n máa ṣe screening, ó máa jẹ́ ọjọ́ kan tó lágbára. Ọ̀rọ̀ àgbà lélẹ́yìí. Wọ́n ní eléyìí ni ọ̀rọ̀ táwọn fẹ́ sọ fún gbogbo ọmọ Ìjẹ̀bú pátá nípa ìdí táwọn fi sign fún Wàsíù Àyìndé. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà tí ò bá ṣẹ lówùrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́. Kí àwọn èèyàn tó máa sọ nípa tàwọn, kí wọ́n wo gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ táwọn ṣe sókè yìí. Wọ́n ní ní àkótán ọ̀rọ̀, àwọn á tọrọ àforíjì tó pọ̀ lọ́wọ́ àwọn ẹbí tàwọn tó jẹ́ Òdúnẹ̀yẹ, wípé àwọn òpè wọ́n sọ̀rọ̀ káwọn tó sọ òkú ọ̀rọ̀ káwọn tó ṣe nǹkan yìí àti èyí táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé àwọn mọ̀ pé táwọn bá pè wọ́n, ó ṣe ṣe kí àwọn nǹkan táwọn fẹ́ achieve yìí, àwọn ò ní lè achieve ẹ̀ láti ṣe. Bákan náà, àwọn tọrọ àforíjì lọ́wọ́ wọn nípa wípé àwọn gbé orí ìgbésẹ̀ bẹ́ẹ̀, wípé kí wọ́n má bínú, ṣùgbọ́n nǹkan táwọn ń ṣe nípa ìlọsíwájú àwọn ọmọ Fùsẹ̀gbùwà, Jàdíàrà àti ọmọọba Òdúnẹ̀yẹ ni àwọn ń ṣe. Àwọn jẹ́ fẹ́ sọ fún gbogbogbò pátápátá kí wọ́n má ṣi ìwà táwọn wù yìí, kán má ṣi gbọ́, kí wọ́n fojú inú kán fi wò ó, pàápàá jùlọ àwọn àgbààgbà, kán má fojú ìta wò ó. Signing for Wàsíù Àyìndé Marshal kò authenticate pé ó jọmọ ọba. Olú anybody yíbo lè dé kó lóun fẹ́ gba fọ́ọ̀mù wípé ìran òun tọmọ Fùsẹ̀gbùwà, ẹ sign ẹ̀ fún.
Tó bá wá débi screening, àmọ́ ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè, àmọ́ ọmọ àsáwọ̀ yàtọ̀ sí oginú ọmọọba. Ipe báwọn bàbá wa ṣe ń tó ọ̀rọ̀ láti ìpìlẹ̀ nìyẹn, kò ń ṣe ariwo àbí nàka ni wọ́n fi ṣe, nítorí pé tí wọ́n bá sign form fáwọn kan tó jẹ́ pé a padà wá mọ̀ tí wọ́n fowó ṣe, tó ń fọlá ṣe, tó ń fipò ṣe, tó ń fagbára ṣe, tí wọ́n sign form fún wọn, tó ń jẹ lọ, tó ń wá jọba, kán wá padà wá rí pé àwọn ẹni yìí wọn ò tán mọ́ ìdílé ọba, àbíkẹ́ ọmọbìnrin ni wọ́n jẹ́, kí ló máa padà wá ṣẹlẹ̀? Kí ló máa padà wá wáyé? Ṣé kò ní wá jẹ́ disgrace fún ìdílé Fùṣẹ̀gbùwà àti Jàdíàrà? Wípé látara ìdílé, àwọn fẹ́ kí àwọn èèyàn kí wọ́n fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí, kí wọ́n jẹ́ ìgbàgbọ́ wípé àwọn ìgbésẹ̀ táwọn gbé yìí, àwọn gbé láti lè ṣàlàyé ọ̀rọ̀ ni. Tí ó bá wá jẹ́ nǹkan tó wrong létí ọ̀pọ̀lọpọ̀, àwọn bẹ̀ wọ́n wípé kí wọ́n má bínú lórí ìgbésẹ̀ náà, ṣùgbọ́n àwọn believe pé àwọn ti sọkò sórùlé, olúkàlùkù jẹ́ ti gbọ́ foundation nípa nǹkan tó ń lọ nípa Fùṣẹ̀gbùwà. Ọ̀rọ̀ wípé Wàsíù sign kò sign kò ń ṣe nǹkan tó jẹ́ bàbàrà. Àwọn sign èyí tó jẹ́ bàbàrà fáwọn ni pé àwọn tó ń tẹ̀ ń sign fún àti ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ǹjẹ́ wọ́n ń gbé lọ́nà tó tọ́ àtọ̀nà tí ò tọ́? Ọ̀rọ̀ àwọn òjú bẹ́ẹ̀ rẹ̀. Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí bàbá mi, ọmọọba Adétáyọ̀ Àbáyọ̀mí Òdúnẹ̀yẹ, tó jẹ́ ọmọọba Adébánjọ Tìjání Òdúnẹ̀yẹ, tí wọ́n sọ ní èní on the 13th of December 2025. Kò jẹ́ bó ṣe jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run á bá wa yan ọba tí yóò gbé Ìjẹ̀bú ga lẹ́ẹ̀kan sí i, àní ṣìyàn o. Ọlọ́run á dẹ̀ bá wa pèsè àwọn èèyàn pàtàkì tí wọ́n yàn fún wa tí ò ní sí màdàrú àbí kọ́mi-kọ́wọ́ ń bẹ̀ o. Ẹ ṣé púpọ̀. Asalaamu alaykum warahmatulahi wabarakatuh.
Inú orin yẹn náà la máa ti júwe gbogbo àwọn tẹ́ sọ pé ìmọ̀ fún yín inú orin yẹn ni.
Ah, daddy mi ò
Ibi tó ti tọmọ Àwùjalẹ̀ a máa gbọ́.
Kò dáa. Tẹ́rí àti dúpẹ́, irú nǹkan tẹ́ sọ yìí, irú nǹkan tí daddy yìí sọ níbí, kí àwọn ọmọ wọn gan kọ́ gbọ́rù kínní, àwọn ọmọ wọn kọ́ gbọ́rù yìí, wọ́n wò pé wọ́n bá ní àwọn obìnrin purọ́, pé àwọn màmá àwọn ò purọ́. So daddy wọn ti confess báwọn kankan làwọn àwọn abandon ọmọ bó ṣe wù wọn, àwọn sọmọ ní.
That's true. That's true though.
Àwọn náà kò sóbìnrin tó lè tí ò ní jàre daddy yín with this statement, kò sí.
Oríṣiríṣi fídíò ṣì máa jáde, oríṣiríṣi fídíò ṣì máa jáde. Sisi Dúpẹ́.
But àǹtí mi ò, àǹtí mi, at the end of the day náà, ẹ̀ tí ó bá kí n ṣe pé orí àwọn obìnrin mi, orí wọn ti wọnú, èèyàn dìnnà ọmọ ẹ̀ látọmọ láti ọmọ ẹ̀jẹ̀ wá lọ mú ọmọ kí ẹ wọ́n ọmọ yẹn ṣe sọnù pọ̀ bí bọ́ọ̀sì orí iná.
Kí ló mọ
Ọmọ ọlọ́mọ, ẹ rí bó ṣe ń wò ni.
Àánú ọmọ yẹn ṣe mí o.
Ọmọ yẹn kàn ń wò ni. Ọmọ yẹn kàn ń wò ni.
Ọmọ yẹn, àánú ọmọ yẹn ṣe mí.
Ìyá ẹ̀ ló kàn ń wá, ó fẹ́ òun ló fẹ́ wá tọrọ mọ́ Wàsíù.
You can't blame that girl.
Wàsíù tí ò rán ẹ.
Wo jẹ́ sọ pé o lè blame ìyá
Ọmọ yẹn náà lè ti ní pressure tóun náà ti go through.
Excluding Wàsíù, excluding pé ó jẹ́ Wàsíù.
Ah, ẹ dábàá mọ̀ nǹkan tó ó ní brain tumor lórí ọ̀rọ̀ yìí dánwò.
Jẹ́ sọ fún ẹ, Kẹ́hìndé o, excluding pé ó jẹ́ Wàsíù tó tí àwọn tó jẹ́ olórin táwọn èèyàn mọ̀ sórí ọmọ yẹn, ó máa béèrè bàbá ẹ̀ ṣáà ní gbogbo ọmọ ló máa béèrè bàbá ẹ̀.
Òun náà mo sọ, òun náà ti ní trauma tó ń.
Kí bàbá ẹ̀ wà prison, kí bàbá ẹ̀ wà prison, ọmọ sì máa bẹ̀bẹ̀, ó máa béèrè bàbá ẹ̀. Then two, nítorí pé ọmọ yẹn lọ sí party yẹn, tó bá rí bàbá ẹ̀ ń bẹ̀ ẹ̀, tíyàwó ẹ̀ bá wà ń bẹ̀, ó máa ní kọ́mọ yẹn kí á fi hàn pé bàbá ẹ̀ tó ń béèrè rèé o. Tọ́lọ́ tó yẹ tí mo ní kó lọ kí ń jọ yẹ, kò sí, kò lè kúrò lórí ẹ̀ kí bàbá ẹ̀ yẹ̀jẹ̀ láti
Òun fún ara ẹ̀ nígbà tó rójú ọmọ yẹn rúbà ọmọ tó ń dín náà tó dẹ̀ jọ ẹ́ burúkú.
Àrẹwà ẹ̀gbá. Ẹ̀.
Ọmọ tó ń dín náà tó dẹ̀ jọ ẹ́ burúkú, téèyàn bá máa tó máa dàgbà wá dàgbà yàbọ̀dá wá sí wẹ́ àgbàyà wẹ́wà wẹ́ ìṣe nìyẹn.
Bí ẹnìkan ló deny Wọn máa ń ṣèjẹ̀ bí kò sòǹdó sí wọn, wọn máa ti deny wọn bí kò sòǹdó sí wọn.
N kò gbé ndo Ìjẹ̀bú yẹ kó wọ́n jẹ́ o.
Èkìtì ni. Èkìtì ló máa sọ.
Ẹ sòǹdó sí wọn.
Èkìtì ló máa sọ.
Ẹ ọ ní ọ̀rẹ́ bọ̀dá Wàsíù, kí lórúkọ ẹ̀? Kí lórúkọ ọ̀rẹ́ bọ̀dá Wàsíù yẹn náà? Bọ́lájí Bàṣíà. Ìyẹn ló máa ti Wàsíù paláyé ẹ̀. Ó ló ní, "Ah, Wàsíù, ìwọ nìkan ní gbogbo èèyàn dìde báyìí fún. We meet in court." Bọ̀dá Bọ́lájí, ọlọ́run má jẹ́ ti ọ̀rẹ́ yín pa. Kóòtù wo lọ́nà tí wọ́n family láwọn ò mọ̀ ṣọ́ máa ń dájọ́ yẹn kóòtù?
I wonder, I wonder.
Wọn láwọn ò mọ̀ wọ́n rí.
Àǹtí Dúpẹ́ nìkan ni ò ní ṣe DNA. Àǹtí Dúpẹ́ nìkan ni ò ní ṣe DNA.
Wọn láwọn ò mọ̀ yín rí bọ̀dá, wọn láwọn ò mọ̀ bọ̀dá Wàsíù.
Àwọn tó kù, gbogbo wọn pátá ló máa ṣe DNA fún. Gbogbo wọn.
Tí délé bàbá mi tó bá tẹ̀ láwọn ò mọ̀ mí, tí wọ́n ní mọ̀ àwọn ẹ̀gbọ́n mi àbáwọn àbúrò mi, wọn ò mọ bọ̀dá sí àtàwọn family wọn àtàwọn ọ̀ràn wọn.
Rárá o.
Wọ́n ní ẹnìkan ló ní wọ́n ní màmá yóò bímọ. Ah, bọ̀dá Wàsíù ń fọ́ mi létí irọ́ láyé. Ah, bọ̀dá Wàsíù, irọ́ òṣì tó mọ́ yín dáa láti kékeré òun lẹ sọ́dàgbà yìí.
Street ni ara nǹkan tó kọ́ street ni.
Ara street ni ẹ, ara nǹkan tó fi street ni ẹ, ara street.
Àti Kẹ́mi, àtòrí FYP mo ti wò mo ti fẹ́ rẹ́rìn yó.
Ara street ni. Ara street ni. Nǹkan táwọn con street nìyẹn. Ṣé wà dáadáa lẹ con street?
Street credibility era.
Ẹ wá ní kí àwọn èèyàn shut up.
Street credibility era.
Bọ̀dá Wàsíù ní káwọn èèyàn shut up. Èèyàn mélòó lè fẹ́ shut up? Èèyàn mélòó lè fẹ́ shut up? Èèyàn mélòó ẹ mọ èèyàn mélòó mélòó tó ẹ wá tẹ́ gbogbo èèyàn wá ń wò yín bíi wọn láì ní tíjú àgbàlagbà.
Era.
Orí gbogbo àwọn obìnrin yẹn ló mú yín, orí wọn ló mú yín. Orí wọn ló mú yín.
Emmanuela, mo bẹ́ẹ̀ yọ Ẹ bá jọ máa ṣẹ̀sín ní báyìí.
Ẹ orí gbogbo àwọn obìnrin yẹn ló mú yín.
Orí obìnrin wo ló mú wọn? Eye padà sẹ́yìn jèrè. Orí obìnrin tó mú wọn, àwọn ẹmọye obìnrin orí tó mú wọn náà, orí yẹn tún ti tò, wọ́n tún ti kíù.
Àwọn míì nìyẹn, àwọn set míì nìyẹn tó fẹ́ jẹ̀kọ́.
Òun náà ni mo ń sọ náà, sọ orí wo ló mú kinní kan kinní kan.
Àwọn àwọn yẹn tó fẹ́ jẹ̀kọ́ nìyẹn, òótọ́ lẹ sọ.
Àwọn orí àwọn orí tó ń rí pé orí àwọn ẹgbẹ́ wọn ti pa níbi tó lọ, ẹ̀yin náà tún gbé tiyín sí.
Wọ́n tún lọ́bẹ̀ Exactly.
Tó ẹ̀ ń gbọ́ jọ ẹ̀ ń gbọ́ títí dúpẹ́ tó ẹ̀ ń gbọ́ látẹ̀kọ́ ẹ̀ ń gbọ́.
Àwọn obìnrin wa ní problem. Àti dúpẹ́, àwọn obìnrin á ní problem o, but àwọn obìnrin á ní problem o, àwọn obìnrin á ní problem. Poverty náà wà ńbẹ̀ àti àìlórí pípé tì.
Irọ́, when it comes to K1 àtàwọn tó ń fẹ́, kò sí poverty ń bẹ̀. Àwọn obìnrin yẹn, they might not be stinkingly rich, but they are comfortable.
Àwọn obìnrin tó òótọ́ ni. Agree.
They want fame, they want name, they want to be known, they want to be seen, they want to be going out and be called with Wasiu.
Agree.
And it comes with a price.
Agree. Agree.
So price then you will pay it at the end of the day.
Agree.
Everybody tó bá gbórí síbẹ̀, you pay that price. You enjoy your time and you get out.
Òṣì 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 ló ń ṣe tí wọn ò bá mọ òṣì òṣì orí burúkú ló ń ṣe tí wọn ò bá mọ.
Àwọn tó láti dúpẹ́ àwọn
Ẹ wo bí name wo ló fẹ́ create pẹ̀lú ẹni tó mọ̀ pé tó bá bímọ fún náà, ó máa abandon ẹni? Name wo ló fẹ́ create?
And that's what we should be asking our gender. Question tá a máa bi àwọn gender wa nìyẹn pé kí ló sọnù tó ń wá kiri.
Mo mọ nǹkan tẹ̀ ń wá mi mo sọ mo àwọn Yorùbá ní ìsìn wọn àǹtí mi ò àǹtí mi, ẹjọ́ torí Ọlọ́run, ó ní ọmọ ti padà wálé o, kí lorúkọ ẹ̀, Fathia Balógun, Kẹ́mi Kórèdé, ẹ̀ ń bóyín òṣì, ẹ má bínú, ṣé ẹ ṣì èrè ni?
Tó bá bímọ síbẹ̀, ó máa lé ẹ̀pẹ̀ ó wà tọ́mọ ẹ ó máa ignore yín. Ẹ society ni àwọn yẹn, society làwọn yẹn. Society làwọn yẹn sórí àwọn yẹn, because láàrin wọn ọ̀n ṣọ̀tẹ̀ fúnra wọn, wọ́n fẹ́ jẹ́ kí wọ́n lady yẹn ti wọ́n tún wò pé àbí Wàsíù ló lọ́mọ lóòótọ́ àbí òun kọ́ ló lọ́mọ, kò yẹ. Society nìyẹn, ó dẹ̀ máa tẹ̀ láàrin àwọn obìnrin sóbìnrin. You are right, àwọn obìnrin sóbìnrin, society nìyẹn. I can't blame
Àwọn láàrin ara wọn bẹ́ẹ̀ tó lọ gbọ́mọ fún láàrin yín bẹ́ẹ̀, èmi sì lọ lẹ́yìn, ó sì lọ ń do, ẹ̀ ń ṣì èrè ni.
Ah, ọ̀rọ̀ obìnrin nìyẹn o, kó má dúpẹ́ sọ àwọn obìnrin nìyẹn o.
Nonsense. Nonsense tẹ̀ ṣe kiri àdúgbò.
Ah, ọ lè do o. Ah, obìnrin ayáwèrè gan. Ah, ta ló bí rẹ ń tó yàwèrè tó wa? Aláwọn ọkùnrin ọjà wèrè wọ́n ń bẹ́ lẹ́yìn wa ni. Ah, obìnrin.
Ah, obìnrin ya wèrè o.
Tó bá ti dọ̀rọ̀ owó.
Obìnrin ya wèrè o.
Ẹlẹ́bà yellow tẹ́ ń sọ yìí. Let's just be factual. What's she looking for?
Ó yà mí lẹ́nu.
Problem ta ní ni pé we always think we are special. Even if a man is known, even if a man is known to be a serial cheater and not to treat àwọn obìnrin tó ti wá tó ti fẹ́ tẹ́lẹ̀ wrongly, but you will go in and think that àwọn obìnrin yẹn wọn ò mọ̀ ṣe ni, wọn ò dá tó ni.
My point. Dáadáa. Well, Exactly. Kí ni ẹ̀ máa ń ṣàwọn obìnrin? Ò wá rí pé à eléyìí ìyàwó ẹ̀ o, òun kò ó ti fẹ́ yàn bí bọ̀dá Wàsíù bàtà ń sọ, ó ti fẹ́ yàn bí 50 tí ò treat wọn dáadáa. Ìwọ wá ní ìwọ lẹ́bàá yellow. Who are you? By the way and by the bush, who are you? Ó wá fojú ẹ̀ pa lẹ́yìn ẹlẹ́bàá yellow, ẹlòmíì sì máa fẹ́ o. Bí àǹtí Dúpẹ́ ṣe sọ o, wọ́n máa fẹ́ o, wọ́n yìí máa fẹ́ tí ò ṣe ẹ̀kan, tí ò ṣe méjì, tí ò ṣe mẹ́ta, wọ́n tẹ̀ sí fẹ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n á ní ó fojú àwọn ó á fojú yín pa á tó ìgò ẹ̀ ní self worth, ẹ̀ ní self dignity, ẹ̀ respect ara yín. Ẹ gbogbo ilẹ̀ lówó tẹ wà òkè, ẹnìkan á sọ, ah, nítorí mi kẹ̀dẹ̀ rí gbó wo wo máa wo obìnrin á máa wà òkè, wọ́n máa wà òkè. Ẹ ṣàfẹ́ kọ́ kí gbogbo ayé recognize yín. There are so many ways tíyàn ayé lè fi recognize, society lè fi recognize yín without falling into the hands of those toxic men. Torí bọ̀dá Wàsíù, bàbá toxicity àti wọn jọ, ah, narcissist ayé àtọ̀run ni wọn. Bọ̀dá Wàsíù, narcissist tó jẹ́ pé, ah, ẹni tó sọ pé òun fi aṣọ lẹ̀, òun fọmọ́lẹ̀, òun fi bàbá narcissist ayé. Wọn ò lè fẹ́ wọn dámì, wọn ò lè change o. Change báwo?
Bí a tó bá join APC, APC náà ló ń kọrin fún wọn, lè change lálẹ́. Báyìí máa bá kú nìyẹn, báyìí máa bá kú nìyẹn, báyìí máa bá kú nìyẹn. Wọn lè change. Bọ̀dà sí tó lọ ń purọ́ orúkọ tó láwọn ọmọ ọmọ òbí kan, wọn lè change kan 99 gan. Ìwà wèrè yóò lè fi wọ́n lé àwọn àti ìwà wèrè wọn, five and six ni wọ́n. Ọjọ́ máa darúgbó ni.
Hello, mummy okun.
Mo ti wá sálẹ̀.
Àwọn ọmọ yín náà ò like bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ pé kí n wá check yín pẹ̀lú rẹ̀yìn.
Ó bọ́ọ̀sì mi ni wọ́n gbọ́. Kò sí nǹkan tó ṣe.
Àǹtí Dúpẹ́, ẹ mute, ẹ mute.
Ah, Jésù. Sorry guys.
Àwọn aráàlú bọ̀dà Wàsíù ni wọ́n. Àwọn aráàlú bọ̀dà Wàsíù nìyẹn. Àbọ̀dà Wàsíù ló máa sọ ọkún àwọn aráàlú Oǹdó, Ìdẹ, Oǹdó àbí Èkìtì. Àwọn aráàlú bọ̀dà Wàsíù nìyẹn. Àbá tí ó jẹ́ daddy àǹtí Dúpẹ́, wọ́n tan mọ́ra wọn. Wẹ́jà sọ nǹkan míì. Bọ̀dà Wàsíù, ẹ̀ máa wà òkè. Fídíò tẹ ṣe tẹ ní ẹ̀ ń gbàgbé ọmọ àtàṣọ síbẹ̀. Ẹ̀ yà lọ ṣéǹjì, ẹ̀ yà ní kọ́ bá yín gbé wálẹ̀. Ẹ̀ wọ́n á ṣàánú yín o.
Ẹ má bínú, call wọlé ni. So bí mo ṣe wá drop, mi ò mọ̀ pé mi ò
No problem.
Good morning.
mute, sorry.
Mọ́mọ́ sister, ọdún òfin lọ́dún padà yìí sì kọ́ kedu kọ́ di.
Ọ dịkwa mma. Kekwa ka ị dị?
Ọ dị mma. Ah, I'm fine, my sister.
Ị dịkwa mma?
Ọ dị mma, ọ dị mma, ọ dị mma.
Okay.
Ah, Àǹtí Rísí ọ̀nà Igbo.
Ẹ káàárọ̀.
Ah, ọ dị Igbo na, ọ dị Igbo.
Ah, mba nụnụ, Àǹtí Rísí ọ̀nà anụ nwantịntị.
Ee, Ọ nụkwa o.
Nwantịntị lẹ gbọ́.
Ọ nụkwa, ọ maka nwoke
Ẹ wọ́n títí yẹn náà ṣé kò sáré ni? Wọ́n títí ṣé wọ́n títí yẹn?
Ọ maka nwoke so ya o. Ẹ mọ ẹ gbọ́ díẹ̀.
Ẹ́
That's good.
Ah, ah, wọ́n títí yẹn àwọn Igbo àwọn Igbo títà mọ́mọ́ àti Dúpẹ́, àwọn Igbo lọ́ọ́ disvirgin mi, àwọn lọ́kọ́kọ́ abuse mi
Aráalé wá jà ní, aráalé wá jà ní báyìí.
Àǹtí mi,
lọ́kọ́kọ́.
Aráalé wá jà.
Àti ẹ̀ pé méjì.
Màá jọ yín later.
Àǹtí Rísí,
Ẹ ti gbọ́.
ẹ ti jẹ́ṣẹ́ Igbo.
Okay, it's true o.
Then ẹ tí ì send address yín sí mi o.
Okay, jẹ́ ṣé àìsí mi lórí WhatsApp.
Okay.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàárọ̀.
Ẹ ìyá mi, ẹ kújọ́ mẹ́ta, family nǹkan. And ọ̀rẹ́ mi, thank you, God bless you.
Family wa. So I don't know if somebody's after me, so I'm going to mute because I wanted to talk about.
Yeah, talk, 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 please, talk.
Okay, so I'm going to come from another side.
Go ahead.
Ṣé kí n sọ Yorùbá àbí kí n sọ òyìnbó?
Anyone. Ní Yorùbá yẹn da, Yorùbá yẹn da, torí àtàgbọ́ òyìnbó pọ̀n bí.
Okay, màá sọ Yorùbá.
Ẹ lè mix ẹ̀.
Ṣé rí àwọn obìnrin wa ni mo lọ́rọ̀, mi ì lọ́rọ̀ pẹ̀lú Wàsíù Àyìndé. Ṣé rí obìnrin, ọwọ́ wa ni power wà. Ṣé rí tẹ́ bá trace, nítorí pé Èkó ni mo dàgbà sí, mo dẹ̀ wà familiar pẹ̀lú Wàsíù Àyìndé dáadáa, lifestyle, everything, mo wà familiar. So I'm going to talk about the women, not the man. When you see a man, tẹ́ bá rí ọkùnrin tí ò lè dúró pẹ̀lú obìnrin, tó bá fẹ́ obìnrin kan, after a while ó máa gbé jùlẹ̀, á fẹ́ lòmíì, after a while á gbé jùlẹ̀, á fẹ́ lòmíì, after a while á gbé jùlẹ̀. Obìnrin ńkọ́, ṣáà lọ́pọlọ lórí ni?
Kò yé mi o.
Àwọn obìnrin tó lọ ń bá, àwọn obìnrin tó yẹ pé Wàsíù máa toast, tó bá ti ń kọrin ní orí stage, àwọn obìnrin yẹn máa fẹ́ lọ, wọ́n á máa súnmọ́. But obìnrin tó dump yẹn, àwọn obìnrin tó kù yẹ kó kọ́gbọ́n láti bẹ̀. So obìnrin ni fault wà lọ́wọ́ ẹ̀.
Obìnrin ni o.
Obìnrin ni, kò ń ṣe Wàsíù Àyìndé, because Wàsíù is going to play his card. Òun chop and clean mouth ni Wàsíù ń ṣe. Tó bá ti rí pé ó bímọ, tó bá ti ṣá díẹ̀, á wá wá problem kan, á dump ẹ̀. Ọ máa forí àwọn obìnrin yẹn, á fi pọ̀, wọ́n máa bára wọn jà, wọ́n máa bára wọn jà. So obìnrin gangan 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 ni power wà lọ́wọ́ wọn. And I'm going to blame Nigerian women for doing that. They are not on code. Because if you're on code as a woman, kò sí bí tí obìnrin bá ti rí bí ọkùnrin ṣe treat, especially a man that is popular, tí obìnrin bá ti rí bí ọkùnrin ṣe treat first woman, second woman, kò yẹ kán súnmọ́ rárá tóbìnrin bá wà on code. But majority of Nigerian women wọ́n wà on code. They like to fight for space that is rotten. That's a rotten space to go into. Wasiu will take your mental health, he will turn it upside down and let you have low self-esteem and push you aside.
That's what narcissist men do. So So obìnrin wa
Exactly. Ẹ jẹ́ bá a pa tap bẹ́ẹ̀ ni.
So àwọn obìnrin Naija, wọ́n láti wà on code, àti Yorùbá o, àti Igbo o, àti Hausa o, wọ́n láti wà on code. Tí obìnrin ò bá wà on code, the men will keep using you and dumping you.
Exactly.
But irú ọkùnrin yẹn ń sìn kí ni kí ni kí ni advice táwa lè fún irú ọkùnrin báyẹn?
Because I don't know why I don't because mi mọ why tó yẹ pé Because mi mọ why tó yẹ pé ẹ ti rí bó ṣe treat first, bó ṣe treat second, bó ṣe treat third, but you are still going.
Nǹkan tá àti Dúpẹ́ ń sọ nìyẹn. Wípé
Kí lẹ sọ?
Nǹkan tá àti Dúpẹ́ náà sọ nìyẹn pé are you special?
After this, you go and find somewhere to sit. Kó gbà lọ́wọ́ mi.
Do you understand? You are not, no woman is special. If you think your pururu is special, when he finish chopping you and he's tired of you, he will pass you out like a log of wood. That's what he does. So ọmọbìnrin tó wà Naija. So I'm actually, at times when I look at the story, I'm disappointed on the women's side, not the men, because men will do whatever they want to do. It's you women that should have dignity and love yourself more and stop going into spaces that the other women are not being treated fine. So why are women doing it? So majority of women in their 50s, in their 60s, in their 40s, you find out that they've not even worked on themselves. Because if you're a woman that really worked on yourself, that you love yourself, you won't go and be looking for Wasiu Ayinde to even stay with. Because even the Rocco, I saw the treatment the Rocco got. The Rocco, Wasiu was tying the other woman that has a shop in Lagos Island. He was tying two of their hair together. Women are not on code. If you're on code, you won't fight yourself for a man. You will not. But majority of the women, they will fight for a man that have never treated any woman right. So what's the problem? So I put it out there is women, especially Nigerian women, their mental health, you people should go and take care of your mental health and really take good care of yourself and make sure that the way you think changes in the way you see men, because mi ò mọ orúkọ tó ṣé mi ò mọ orúkọ tó àwọn obìnrin wá kiri. At the end of the day, he's going to just, once he see your nakedness, he chop you small, he go give you ring, after he go push you aside. So it is a pattern. He has been doing this pattern since I've been a little girl. So now I'm a grown woman, he's still doing it. So why are the women not on code? So for me, I have a problem with the women, not the men. So the women should, if you want to be treated right, I'm not sure you are going to go into that basket that other women have been treated bad. So that's my contribution.
Oníláfún yìí dáa, alátẹ̀wọ́ yìí dáa.
Ọlọ́run á ṣàánú.
Thank you.
I can hear you. I was wondering.
Yeah, I was praying. Sorry. It's 3 o'clock.
Oh, that's okay.
Sorry.
I always pray 3 o'clock.
Yeah, sorry. Uh-huh. What were you saying, sister?
Oh, I was saying that, like,
Well, I will make a great submission.
Thank you. I was saying that most of the Nigerian, especially Nigerian aunties, they are really messing up. So they should stop.
Exactly.
Yeah, they're messing up, and they're not. How you, because the young ones are watching as well.
Exactly.
So and I want most Nigerian aunties to just stop marrying one man, and it's a lot of women. So it's disgraceful. I'm not gonna lie to you.
I'm telling you. I'm telling you.
Yeah, it's disgraceful. And you guys are going for just one man. That's crazy. There are other special men out there. You can give them a try. Why are you going for this man that don't?
You, you make him feel like it's something special.
Yeah, but it's not if he's special, the way he uses the women and taunt the women to each other, taunt them to each other. At the end of the day, he's still going to dump.
Because the women, they allow it.
So the aunties are, they're not, they are not really showing up for us that is watching, because other ladies in Nigeria too, because there's poverty and they are not hungry women.
So and
So that's why I'm shocked.
I don't know. I don't know.
These women are not hungry women. They are not hungry. So that's why I'm. If it was somebody that is in poverty that is doing that, these women are not
I don't understand. But okay, I want to come from I want to come from this side.
Okay.
Do you think it has some spiritual aspect to it? Yes.
Well,
Yeah, because let me tell you, let me say why. Let me say why I said that.
okay.
Because of of the work, the kind of work they are doing. There are some special things they use that attracts women to them. That is women that those things have to work for. I've heard it from so many people.
Sherry, eléré politician, eléré politician, àwọn tó máa ń ṣe fá, babaláwo, don't near those people. If you want to, go, because of the way I'm raised in three homes. I know Yoruba culture, I know Hausa culture, I know majority of the culture in Nigeria. So I know what it brings.
Also pastors, yes, she means she doesn't she mean Pastors to pastors that are doing Ifa, because the pastors, they will not let you know.
Pastor too.
That's why, yeah, they will not let you know. So it's covered. Zopra is covered. They won't let you know.
So when you want to, so as a woman, if you want to deal with those kind of people, o láti tó bá fẹ́ bá ẹni ọ̀wọ́n bẹ́ẹ̀ yẹn rìn, o láti ṣíbí ẹ̀ láti gùn gan.
But yes. Gidi.
Tí ṣíbí ẹ̀ ò bá gùn, ọkọ̀ màmá gba luck ara ẹ̀ ni. Tó bá ti suck luck ẹ̀ tán, wàá tún ẹ́ nù.
Wọ́n fi ẹ́ lẹ̀, God bless you. They will drop you. They will drop you. They will drop you like a piece of shit.
So look look at look at look at Sis, look at Rocco.
Bẹ́ẹ̀ni.
When Rocco came into the light, she was shining. She was Everybody loves her.
Big Abby love. Bẹ́ẹ̀ni.
Everybody loves her. She has standard. At the end of the day, because I actually know somebody that is close to Wasiu that I used to get the real source, the real serious source. So the way he treated her, even inside the home, when Rocco went to have camera in the home to be watching him, women are not supposed to be going through all those kind of things.
Why? Exactly. So that is diabolic. Something exactly.
So with time, and I used when I was growing up, I used to think that Yoruba women are very, when it comes to this all this waka waka, Yoruba women are very well equipped, like well equipped. But I was shocked that the women are making the men the women are making just one man use them, dump, use, dump. Do you know? Do you know? Do you know? I've seen Wasiu do that since I was like 8 years old.
Go and bring Container.
Sis, I've seen Wasiu.
Container.
I've seen Wasiu do that.
Yes, you use it yesterday. You are the one. Má bínú jàre.
I've seen Wasiu do that since I was a little girl till now.
Yes, now
And the women are still falling into it. Ẹ máa rí ẹ máa rí tó bá ń kọrin lójú agbo, ẹ máa rí àwọn obìnrin máa ṣe sí wọn máa pé, but why now?
I think it's something. It's using, they are using something. Nǹkan tó ń lò ní torí nǹkan tó ń lò ní. It's because of it's kò ń ṣojú lásán no be
Why? Like look at look at yes, look at the other lady tó ìgbà tó ń kọrin ọmọ boy ọmọ ẹ̀ yẹn. As far as I'm concerned, as far as I'm con yeah, as far as I'm concerned, ó disrespect ọmọ yẹn.
Lady tó fine tó dúdú yẹn. Bísọ́lá. Ah, gidi.
That's disrespect to that boy.
Chioma will not leave that boy. Chioma he will not.
No, no.
He will not leave him.
So so mothers, so most Nigerian mothers should do better. I'm actually a little bit disappointed. I'm not gonna lie, because majority of the women, I don't know. There's something wrong. There's something wrong. So that's why I applaud mothers that have daughters. Please teach your daughter to be self-awareness. Is majority of the women are not self-aware, because if you are self-aware from your 13 to 18, if you are really self-aware, you would love yourself not to put yourself into that kind of basket.
Into that Problem. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
You know, so the aunties should show more good example, the kind of men that they should go for. But fortunately, it's not like that. So I don't know what's going to happen, because majority of Wasiu have a fan. People love Wasiu Ayinde, and majority of our young ladies too. When he's playing, you see how they want to dance around him. They want him to call their name and all that. So those things are things that I saw growing up, and they're still doing it, which is his job. He's going to take your money, he's going to suck on the women and still throw you out like a log of wood. So women should do better.
Because báwo ni bí kí ló ń porúkọ ẹ, kí lórúkọ ẹ, Rọ́pò yẹ, ó níṣẹ́ ẹ lọ́wọ́, ó wà òkè, ó tó dá lọ́mọbìnrin, ó ṣe dáadáa, wàá máa fi fídíò sínú ilé fún.
Ẹ tún wá rí ọjọ́ tí ìyá Wàsíù kú yẹn. Ẹ wò nǹkan tóun àti woman yẹn ń ṣe nínú mọ́tò.
Wàsíù ló sọ di nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ẹ wò nǹkan tóun àti lady the other one yẹn ń ṣe nínú mọ́tò.
Ló sọ lady yẹn di bẹ́ẹ̀ o.
Àwọn àǹtí àgbàlagbà.
Ẹ́
Ẹ wò nǹkan tó jọ ń bára wọn ṣe.
Mi gbọ́.
"I will sit in the front seat. I don't want to sit in the back seat.
Ṣé mo ti gan ni?
I will sit in the back seat." It's disgraceful. The man just dey use their head, dey knack together. They sef dey play am.
Ọlọ́run.
They no, it's crazy. So I just want the aunties to do better. The aunties are not trying at all.
Ó crazy gan. Thank you so much. Yeah.
You're welcome.
I don't know what they are doing. I don't know. And it has to do with the culture and the society and it has to do with the culture because they made us believe when we were growing up, even till now for some people, that a man can have you and do whatever he wants with you and you still be there and just taking the, I don't understand. And you as a grown ass woman, Rọ́pò ti fẹ́yàwó most of àwọn tí Wàsíù fẹ́ yìí, wọ́n ti fọ́kọ tẹ́lẹ̀. I think that's something to do with juju àti Fuji. It has something diabolical with it. It has something very
Because those people, they rub something. If you want, do you know how long Wasiu have Sis, do you know how long that man have reigned?
It has something to do. That is it. That is it.
That man have reigned for a long time. So I want you to know that there's a powerhouse about around it.
That is it.
Àwọn onífújì wọn kò ń ṣojú lásán.
Orí dùdú gan sójú lásán ni. Alápàlà orí disco gan sójú lásán ni.
Yeah, àwọn Yeah, kò ń ṣojú lásán. You have to be in this. And most Nigerian women don't know that there's a lot of cult in Nigeria. Those people are in circle. So if you want to deal with them, you have to work on yourself too as a woman. If not, they go just collect your star, dump you. You no go shine again after a while. You go just the door, you no go know. You go dey say, "Ah, wetin dey door me like this?" You no go say, "Na the man wey don't sleep with." So many women no sabi that thing.
Even èyí tí wo Sister Momo, èyí tí ò kọ fújì tí ò kọ kinní gan, ordinary man gan, ó fẹ́ use sister ẹ̀ kó pa ayé ẹ̀ jẹ́ kó gbé ẹ lẹ̀. I don't
So especially when you're a beautiful woman, if you're a beautiful woman, though that's the time that you should tread with caution. Kò ń ṣe gbogbo ọkùnrin ló ń bá sùn náà. Kò ń ṣe gbogbo ọkùnrin ló ń bá sùn náà. So Rọ́pò ó ní òun fẹ́ test. Rọ́pò fẹ́, you know what killed Rọ́pò? She thought she was special.
Yes, exactly. Nǹkan tá à ń tuntun fẹ́ sọ nìyẹn. Nǹkan tó ṣe gan, wọ́n kò rò pé òun special ni. Òun dájú òun gbogbo yes.
Because Rọ́pò, yeah, Rọ́pò thought she was special, but no woman is special.
And another thing, àti mọ́mọ́ òun kò sóbìnrin tó dẹ̀ special tí ọ tó bá your dignity, your self worth ni. She lost her self worth in that marriage. Gbogbo special tó lò pé òun special kó tó dọ́dọ̀ Wàsíù yẹ, gbogbo ẹ̀ ló lose. Ó lose ẹ̀.
That's their fight everything, because at the end of the day, even when they were going to Wasiu's mom's burial, you see how the other lady, the one that have three girls for Wasiu, you will see how they were fighting for front.
Fati Fatia Fatia.
Yeah, Fatia. You will see how they were fighting for the front seats. Why Fati was taunting both of them together.
That
So oh man, ah, man. I was looking at it, I was like, really, this fine, fine women, there's something wrong. There's something wrong.
Something is wrong somewhere.
Yeah.
Something is wrong. Something is wrong. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run kó ṣàánú wa. Wo àwọn obìnrin, kọ́lọ́run kó máa wo àti ẹ̀ mọ̀, kọ́lọ́run kó máa help wa ni, because ọ̀rọ̀ diabolical ká fi physical realm múlẹ̀ tó ti wọ spiritual realm yẹ. I don't know, I don't know. Mi mọ̀ nǹkan tá a lè ṣe sí ẹ̀fọ́ àwọn obìnrin.
I hear say Wasiu get big gbola now.
Àwọn ọmọ à ń sọ yẹn náà. Wọ́n máa ń sọ.
I hear say e get big gbola. Now maybe na when they don chop the gbola finish, the head no dey correct again. They go come begin fight each other.
No, I don't believe that. There's something more to it.
Sure.
The kind of person he is, there's something more to it.
Because
I can no, nothing can stop me. I believe that.
Because Because sis, he has been doing it from when I was little, and I'm a mature woman now.
That's what I'm saying.
And he's still doing it.
There's more to it. There's something more to it. Orí gbèlà yìí, gbèlà gbèlà gbèlà.
Ẹ rí story Doyin Ọ̀jọ́rá tó kún gbà yẹn ni. Ẹ mọ story yẹn àbí?
Mi mọ.
Ọmọ Ọ̀jọ́rá, ẹ mọ story yẹn. Òun náà lọ fẹ́, ó dà pé ìyàwó ẹ, ọ̀rẹ́ Sanwó-Olú ló fẹ́ sílé. So if you want to follow all those people, you have to, you for don waka for your body too. You no go just enter those circle. They go chop you like winch. So if you want to deal with those kind of circle, you have to be strong. If not, they'll just sacrifice you low key and move on.
I'm telling you.
So So people and people, Nigerian women should actually open their eyes too in the industry. You have to belong. If you don't belong, they're not going to blow you or they're not going to do all those things to you. You're not going to get money.
And Another thing, that's exactly Nigerian women. Because we are, I don't know. And the problem, I don't know, this spiritual aspect we are going to. We are not as strong as these men. We are not as strong as them. And the thing is, power behind them, women na get them. But because of Now women get them.
Not women now. And you, And you go shock, say, and sis, you go shock again, eh?
Now we get them.
Because me, I don't want to if I don't want to like speak on my background because some of my siblings are in the industry, so I know what is going on. For you to belong in Nigerian circle, you have to join.
You have to, yes.
You have to join. Like majority of the men, if I tell you what is going on in Nigeria now, sis, you'll be shocked.
Yeah, tell me, tell me, tell me small, small.
You'll be shocked. If they never take you from the back as a man for Nigeria, you no go blow.
Wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, àǹtí Kádíjà, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ o. Wọ́n ní tí wọ́n bá tí ìjọ ẹ̀ ń fúrọ̀.
You no go blow.
Wọ́n sọ, àwọn èèyàn sọ o, ṣé lóòótọ́ ni?
You no go blow, yes. You no go blow for Nigeria.
Ah, fúrọ̀ mi o. Bobby J ní yes.
You no go blow.
Yeah, my fúrọ̀.
This even the sports, even the sport in the sport, all those Big Brother Naija boys, all those.
Eh? Wọ́n sọ bẹ́ẹ̀.
If you don't belong, you no go blow. Forget, you no go blow.
Wọ́n jẹ́ máa ṣiṣẹ́ ọdẹ mi lọ́nbí, yẹn jẹ́ máa blow bí kéde bí ṣe ń blow nínú iṣẹ́ ọdẹ mi.
Yeah, and if you try to, if you're somebody that is in the industry and you try to speak on it, they will blackboard you.
Finish.
And you know what?
Wọn dẹ̀ lè blow through transformer.
You know also, yeah, you know also what, yeah, you know what also is happening. That's why majority of our women don't even know what down low men is. Majority of I'm not saying all Nigerian men are like that, but majority of our men are down low.
Majority of the big ones.
They are down low, and they have wives.
Dáadáa, wọ́n sọ yẹn náà. Wọ́n sọ yẹn náà.
They have wives. So our women need to know how to identify a down low man before they give you ring.
How do you know? How do you identify them, please? How do you know?
Ah, kọ́ lọ gbá
You can't know.
Okay, so so if you're living in the if you're living in the
rìsáàṣì. Kọ́ lọ gbá rìsáàṣì. Kọ́ lọ ṣọ́ wa bẹ̀.
If you are living in the US and you live in the me, I live in the environment, so I can tell what a down low man. And majority of our women know they will keep it. Coffee bo ọkọ yẹn láṣìírí.
Eh?
Yes.
Torí ọ̀nà àtijẹ́ tí wọ́n náà máa dí tó bá blow.
Majority of our women, they know. Yes. Tó bá ti fẹ́ wọn sílé, tó ti show ara wọn, tó ti show ẹ̀ pé àmọ́ ń ṣe kinní yìí o. Majority of our women to play along just to keep marriage because in our society, our women need to know that marriage is not a badge of honor anymore.
Exactly.
It's not a badge of honor anymore.
And that's the problem with us. That's the problem.
Mo ti gbọ́. No, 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 for now. I'm coming.
It's not a badge of honor anymore.
That's the problem.
If you can't be, majority of the women are not self-aware. That's what used to bust my brain when it comes to Nigerian circle. Our women are not self. Majority of them are not self-aware.
At all. At all.
Ẹ máa rí ọkùnrin máa fún ẹ máa rí ọkùnrin máa fún obìnrin ní òrùka. Later later, àwa máa pariwo síta pé ìdálò lọkọ mi. Ṣé o mọ̀ tẹ́lẹ̀ ni?
Ó lè máa mọ̀ o, àti mọ́ mọ̀, ó lè máa mọ̀ ọ́. Ẹ̀mí ò mọ̀ o.
And majority of our women too that is in the high places, they do threesome, foursome with their husband.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
They do all these things. So and our system in Nigeria, they pretend a lot. Wọ́n máa ń pretend, but àwọn ló bàjẹ́ jù. They will be saying diaspora is worse.
Ó ti di woro sí woro báyìí.
Ah, ó ti wá di woro sí woro báyìí o. Kò tiẹ̀ wá yé
They will be saying diaspora is worse, but when you go to Naija, last time tí mo lọ Naija, ó níbì kan tó ń pè ní underground.
I'm coming. Bring your jacket, jacket,
Ó níbì kan tó ń pè ní underground ní VI. Tẹ́ bá wọ bẹ̀, they are all naked.
Oprah.
Yes. Naked wọ́n máa rìn naked.
Ó dà pé Mr. Ọlátúnjí sọrú club yẹn jọ tọ́ lọ rí náà.
Wọ́n sọ,
Ẹ̀hẹ́, àtobìnrin àtọkùnrin.
Mr. Ọlátúnjí sọrú club yẹn.
ó dà pé VI náà lọ sọ, wọ́n sọ.
Ẹ̀hẹ́, so the society in Nigeria, they pretend a lot.
Gbogbo kíní ò dẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Kò sí nǹkan kan báyẹn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Kò síbẹ̀ tẹ́lẹ̀, kò síbẹ̀ tẹ́lẹ̀, but àwọn tó ń wá sí diaspora tó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́ lọ invest ní l'Ékòó.
Ṣe rí bọ̀dá Sálì, ṣe rí Nàìjíríà, Tó bá ti mú nǹkan, wọ́n máa ń mú kún, wọ́n máa ń mú ju diaspora gan lọ.
That's it.
Tó bá ti mú nǹkan báyìí,
Dumping site ni wọ́n máa overuse ẹ̀ ni.
Wọ́n máa bàjẹ́ ni.
Wọ́n dẹ̀ máa ń pretend gan.
And whatever it is dey let me tell mommy.
They pretend a lot.
Lọ sọ fún mommy ẹ̀ sunny day.
I don't know why the culture is pretending. Àwọn ọlọ́bàjẹ́ jù, àwọn ọlọ́mọ máa pretend.
Wọ́n máa pretend.
So also until everybody knows how to take accountability and stop pretending, the women should stop judging the men should stop judging the women.
Oh, they are doing
That's when the society will set up right.
Eh?
So that's just the society, they pretend a lot.
So gbogbo àwọn àwọn ọkùnrin tó ń ṣe shows, gbogbo àwọn ọkùnrin tá à ń rí ẹ̀ ń sìn fúnra wọn ti ya. Ah, wọ́n lọ má jẹ́
And let me tell you something. Majority, when you see the men that does the makeup, the men that does the runway, they're all gay men. They're all gay men. If you have money in Nigeria, you can be open gay and nobody will disturb you. But if you don't have money, they will taunt you and do you any kind of way. Majority of the men are taking charge of the industry now. Why are men wearing women's clothes? Why are they tying gele? Why are the men wearing wigs? If you don't do all that, you won't blow. So when you look at that, you know that women is the thumbprint. Most women are not calculative. If a man start wearing a woman's clothes, ó máa blow, ó máa lówó lọ́wọ́ gidi. When you can,
Ṣọmọ ẹ àti mọ́mọ́ ṣe pé nǹkan tẹ́ sọ yìí, ó bẹ̀rẹ̀ lé Hollywood, Hollywood lọ, the black society community Hollywood, pé tó bá ti lè wọṣọ ọkùnrin, tó bá ti lè wọṣọ obìnrin ní Hollywood, ó máa lówó.
Yeah, you will blow.
Nígbà yẹn wọ́n ti sọ tipẹ́tipẹ́.
So the African the African side is, yeah, the African side is doing it right now. If you can do wig, wear lipstick, kí lè ṣebí Portable náà wọ̀, kí ni Portable wà níbi aṣọ obìnrin?
Ẹ Portable máa wọ̀ ọ́, ó máa gbà tó máa wọ̀ tó ló máa lọ bá ẹni tó gbàdúrà fún ó tọ́ mà lẹ sọ kò mà tí kóṣù 3 tí Portable wọ̀ ọ́ tó lọ bá Alámídé again.
Please let me tell you something here. Yeah. So why are they so the culture, they pretend a lot until African starts.
Nǹkan tó ṣe ni pé nǹkan tó ń aṣọ obìnrin lọ́wọ́ ni pé wọ́n fẹ́ gba ara àwọn obìnrin, ara wa ló ń gbàdá, ògo wa ló ń lò ó.
Wig gan ti wọ́n.
Little pin ìyá mi, ẹ káàsán brọ́dà mi.
Ọkùnrin wọ wig nísìnyí. Wig ti wọ́n.
Wig mà ti wọ́n.
Wig ti wọ́n. Àwọn ọkùnrin wọ wig nísìnyí.
Wig mà ti wọ́n gidi.
Yeah.
Nítorí àwọn ọkùnrin yìí ra wig ni.
Yeah. And they do our makeup, do nails, do all these things.
Ah, tí wàá
I'm not saying it's just majority of some men do it. I'm not saying all men because it's not all men that likes that. So until the culture is open-minded, oh, there's no gay community
Exactly, open minded. Does it, ẹnìkan bèrè pé, does it have spiritual undertone? Obviously.
Obviously, because okay, let me tell you how it goes.
Obviously.
If you're a fine man in Nigeria and you want to blow, if you're a really fine man, you are like your body is like slim, you are really like top notch man, they will approach you. And the people that will approach you is from the top.
Or was it just for fashion? It's not for fashion. It's not for fashion. It's not for fashion.
They will approach you.